Hotel tóbi gan ni o. Professor Pella Ọlọ́wọ́dán.
Ọlọ́wọ́dán.
Tó bá fẹ́ ṣe magic, bóyá àwọn kí n tó máa ń ṣe yẹn, kò síbi kan tó ń l'Abẹ́òkúta, Mayas Hotel ló ń lò. Bàbá Ògúndé oní tíátà, ibi náà máa ń gbé fíìmù wọn wá, torí hall yẹn tóbi débi pé èrò bàbá Ògúndé yẹn, hall yìí ló lè gbà wọn lábẹ́òkúta. Kò sí hall yẹn, kò tí ì sí hall tó lẹ́mìí hall yẹn.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ìgbà mẹ́wàá, ìgbà mẹ́wàá, ẹnìkan ò lólé ayé gbó. Ibì kan wà ní ìlú Abẹ́òkúta tó ń pè ní Mayas Hotel. Ẹni tó bá jọ́ máa Abẹ́òkúta dáadáa ní 80s, 90s, ó máa mọ ibi tó ń jẹ́ Mayas Hotel.
Orúkọ mi ni Alhaji Musifu Atunraṣe. Mayas Hotel, àwa dé bíbá ni orí hotel yẹn sọ dáa débi pé mi lè sọ fún mi lè ròyìn ẹ̀.
Ìyẹn Mayas Hotel yìí.
Ìwọ tó bá pé ò lágbára ń gbà ẹ, bóyá agbára ẹ ò pọ̀, ìwọ ló máa lo bíbá ẹ. Bó bíbá ẹ yàrá ni. Nígbà tá Abiola Babes wà, rooms táwọn Tóyìn Àyìnlá wà, Mudawu Lawal, gbogbo wọn nígbà yẹn. Síbi àtàbíọ́lá, ó tún dá àwọn club kan lé àwọn obìnrin, club yẹn lẹ̀ ibi tó ń lọ́ọ̀ṣì wọn sí ni wọ́n gbé bẹ́ẹ̀ fò sọ díẹ̀. Ẹ bá ti ń bọ̀, ẹ bá ti débi irú bíbá yìí, ẹ ti mọ̀ pé ẹ ti wà ní ayé mi. Ó fẹ́ lọ field wà bẹ́ẹ̀. Ẹ wò tẹ́ bá ibi ilé kékeré tẹ̀ ń wò yìí, ẹ̀yìn ẹ̀ ní hall yẹn wà, kò tí ì wò tán wà ń bẹ̀. Ibi tó tóbi dé, ó lọ kan odò ni.
Odò Ògùn.
Ó lọ kàn ní. Mayas Hotel tóbi gan ni o. Ilé káyé rooms tó wà ń bẹ̀. Àwọn rooms eléyìí ló kéré jù. Ṣé wọn pé tí ẹ bá dé hotel, wọ́n lè sọ pé eléyìí 7,000. Eléyìí exactly bẹ́ẹ̀ kò lè ṣe rí. Kéré pátápátá.
Ẹ̀bọ̀ gbogbo àwọn rooms ọ̀hún yẹn, ṣó ti digbó ní báyìí?
Ẹ lè rí nǹkan kan bẹ́ẹ̀ mọ̀, bọ́ tí máa ṣì rápà. Wọ́ọ̀lù hall ẹ̀lẹ̀ ń wò lọ́kàn.
Géètì kan gan rèé lọ́ọ̀kan.
Géètì ẹ máa fi tó yẹ pé ẹ wò pé gbogbo àyẹ pé hall ló ń bọ̀, o ò ní access láti wọlé. Ṣùgbọ́n tó pé inú ilé ló fẹ́ wọ̀, o ò ní access láti wọ hall. Security everywhere, security ni. Lọ́wọ́ sí nígbà àwọn ilé ńlá ńlá kan wà níbà. Nígbà tí governor Ìbíkúnlé Amósùn tí wọ́n wà lórí àlééfà, Ọlọ́run fẹ́ ṣe títì láti Láfẹnwá wá síbí. Wọ́n ní títì yẹn fẹ́ jáde sí ọ̀nà ẹ̀yìn agbo màálù. Ìgbà náà wá wó àwọn ààbọ̀ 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 ilé tó kù. Fence yẹn nìkan láì lè sọ pé kù. Ara àwọn building wọn náà ni.
Building wọn náà sì ni wọ́n ti di sawmill.
Building Tìsàlẹ̀ pátápátá. Ara àwọn kótó fi dàbà ké títì lélẹ̀. Mayas Hotel lélẹ̀.
Mayas Hotel ìgbà kan rèé o.
Mayas rèé o.
Tó tóbi, tó fẹ̀, tó ń jayé ń bẹ̀.
MKO Abiola wá sùn bí. Ibùdó kan aláìṣẹ̀ fún Àlàó, ó wá lọ́ọ̀jì sí wa.
Nígbà yẹn.
Nígbà yẹn, around 93.
Ṣẹ̀fí ò lè wá bí wọ́n ń sìn yìí.
Iṣẹ́ mi kọ́ lè wà ní bàtà ló fẹ́ wá. Olú ọ̀ Òkè Odò tí wọ́n ti ṣaláìsì sìn. Alhaji Akíndélé.
Akíndélé.
Àwọn làwà bá Mayas Hotel lọ́wọ́ wọn pé wọ́n ní. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn àti MKO Abiola. A kàn gbọ́ pé MKO Abiola ló padà níbí báyìí. Wọ́n padà gé, ó dàbí pé wọ́n padà fún bàbá Akíndélé yẹn níbí báyìí. Tí ibi sọ́mì tí wọ́n ti ń lagi yẹn, wọ́n ku inú yẹn. Bọ̀ ṣé mọ̀ pé bàbá wa MKO Abiola, wọn ò ń ṣe olówó kékeré. Nǹkan tó yẹ Ọlọ́run jogún fún wọn. Mayas Hotel kò tó nǹkan kan. So bí ó dà pé bí nǹkan yẹn ṣe padà di ọwọ́ wọn, wọn ò tiẹ̀ ríro kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Mayas bẹ̀rẹ̀ sí ní kú, Mayas bẹ̀rẹ̀ sí ní kú, bíbẹ̀ ṣe tútọ́ pátápátá ló fi di gbóòórùn mọ́lẹ̀ tí ó dé.
Gbọ́rọ̀ yẹn o. Gbogbo ohun tá a bá ń ṣe lé ní ìtàn ní lọ́la, gbogbo ohun tán ṣe ń gbà yẹn ló dìtàn lónìí. Ohun tó dára jù tá a lè fi ayé wa ṣe, investment náà wà ń bẹ̀. Ṣùgbọ́n èyí tó ò bá lè mójútó púpọ̀, pàǹtí ló máa dì lọ́jọ́ iwájú. Tó bá tó àkókò kan, àwọn ọmọ ibi tó ń pè nílé tó kọ́ tó tóbi, wọn ò ní sùn bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹni kó o kówó lé lórí, tọ́jú àwọn ọmọ ẹ. Ìtọ́jú tó fáwọn ọmọ ẹ nígbà tó bá tó àkókò táwọn bá ń dàgbà, owó education tó fún wọn, sound education yẹn náà máa fi ṣe nǹkan ìgbàlódé. Ẹ wo ibi tán ti ló popular rí nìkan, ẹ wo ohun tó dì lénìí. Mo máa ń sọ fún wọn tó ń kọ́lé náà, mi ní kó má kọ́lé, ṣùgbọ́n tílé bá ti ń tóbi ju, ìdọ̀tí ló máa dì. Àkọ́kọ́ rèé o, ó sì kọ àwọn investment kan tó ti wà tipẹ́ tó ti kú.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ní Kàbàkà Abẹ́òkúta ní original Kàbàkà táwa mọ̀, lecturer ní ibi ń jẹ́. So ìgbà tán dẹ́ padà dẹ́kọ̀ ni wọ́n padà change ẹ̀ sí Kàbàkà.
Ngbà tẹ́mi ń jẹ́ sí Kàbàkà lábẹ́òkúta, lecturer Isiaka Ajani ló ń jẹ́.
Orúkọ mi ni Alhaji Musifu Atúnraṣe, tí mo jẹ́ ògbóǹtarìgì alápatà ní odò Aláfẹnwá ní Abẹ́òkúta mi báyìí, tí mo tún jẹ́ music promoter, máa ń gbé àwọn olórin láti ìlú kan wá sí ìlú kan káàkiri. So àwọn náà ti wà nínú music industry náà ọjọ́ ti pẹ́ tó jọ́ mẹ́ta. So nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa Alhaji Isiaka Ajani tá a gbọ́, wọ́n sọ wípé 1978 làwọn ti bẹ̀rẹ̀ orin.
Èmi ti wà ní the Fuji as far back as 1976.
So tó ń túmọ̀ sí pé tó bá pé 78 ni wọ́n bẹ̀rẹ̀ orin, Alhaji Isiaka Kabaka Ẹ̀gbá ó ṣáájú wọn bẹ̀rẹ̀.
I start music in 1969.
Ó ti pé ní 1978 yẹn, àwa sì kéré ní àdúgbò wa ní Tòtòrò. Bàbá kan wà ń bẹ̀, bàbá yẹn máa ń wa típà. Wọ́n gbé Kàbàkà Èkó sìn, wọn ò tí ì lọ sí Èkó ńgbà yẹn, wọ́n gbé wọn wá síbẹ̀. Bẹ̀m̀bẹ̀ ni wọ́n lù, bẹ̀m̀bẹ̀ náà lù sórí fújì, bẹ̀m̀bẹ̀ ni wọ́n lù sórí fújì ńgbà yẹn. Before then, Kàbàkà Ẹ̀gbá tí wọ́n ní ìpèníjà ẹsẹ̀ yẹn, àwọn ti wà ń gbòòrò ti pẹ́ ńgbà yẹn. Isiaka Àjàní Kàbàkà Èkó yẹn, lecturer làwọn ń jẹ́ ńgbà yẹn.
Ngbà tẹ́mi ń jẹ́ sí Kàbàkà lábẹ́òkúta, lecturer Isiaka Ajani ló ń jẹ́. Ìgbà tó dẹ́kọ̀ọ́ ló bẹ̀rẹ̀ sí jẹ́ sí Kàbàkà. Àwọn Táwọn Balenga àti Ṣọlá Ṣọlẹ̀bọ̀ náà ní kó máa jẹ́.
Lecturer ní ti bí ń jẹ́. So ìgbà tán dẹ́ padà dẹ́kọ̀ ni wọ́n padà change ẹ̀ sí Kàbàkà. Àwa tí ń gbọ́ Kàbá Ẹ̀gbá ti pẹ́ nígbà yẹn, àtọ́jọ́ga Alhaji Sefiu Alao Adékúnlé. So káṣí dalẹ́ngbẹ̀, bóyá àwọn míì tó bá tún mọ̀jà wa lọ, wọ́n á tún dá sí. Bọ̀ lọ́dọ̀ ti tèmi o, èmi Àjàní Musifu Àjàní Kàbàkà Ẹ̀gbá, òun ló kọ́kọ́ jẹ́ Isi Kàbàkà